Tí máa mọ bó bá ṣe jẹ́.
Ọlátúnjì Dísù di ọ̀gá ọlọ́pàá tuntun, èyí nìdí tí wọ́n fi yọ Ẹgbẹ́tókun. Lẹ́yìn tó rọ ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, Káyọ̀dé Ẹgbẹ́tókun, pé kó lọ́ọ́ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀, Túnjí Dísù tó jẹ́ ọ̀gá ọlọ́pàá tó ń rí sọ́rọ̀ àwọn ọ̀daràn, Force Criminal Investigation Department (FCID), ní tẹ̀sán Alágbọ̀n ní ìpínlẹ̀ Èkó ní Ààrẹ Tinubu yàn gẹ́gẹ́ bíi ọ̀gá ọlọ́pàá pátápátá tuntun lórílẹ̀‐èdè yìí. Aláròye tuntun gbọ́ pé lọ́jọ́rùú wíṣídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù yìí ló fi òye kún oyè ọkùnrin náà, tó sì dé fìlà ọ̀gá ọlọ́pàá pátápátá fún un nílé ìjọba ní ìlú Àbújá. Lẹ́yìn náà ló rọ̀ ọ́ láti mú ọ̀rọ̀ ààbò ní ọ̀kúnkúndùn, kó sì ṣiṣẹ́ takuntakun tí òun ti mọ̀ ọ́n mọ́ látìgbà tí àwọn ti jọ ṣiṣẹ́ nígbà tí òun jẹ́ gómìnà Èkó. Ká má gbàgbé pé níbi ìpàdé pàtàkì kan tó wáyé láàrin Ààrẹ Tinubu àti Káyọ̀dé Ẹgbẹ́tókun lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí ni Ààrẹ Tinubu ti gbà á nímọ̀ràn pé kó tètè lọ́ọ́ ṣe àwọn ohun tó yẹ gbogbo lójúnà láti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bíi ọ̀gá ọlọ́pàá orílẹ̀‐èdè wa. Ọlọ́pàá kan tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n tí kò gbà láti dárúkọ ara rẹ̀ síta nítorí ìdí pàtàkì kan, ní lára pé Káyọ̀dé Ẹgbẹ́tókun kò kójú òṣùwọ̀n tó láti darí ìṣàkóso iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè yìí àti pé ó ń ṣipò rẹ̀ lò ní Ààrẹ Tinubu ṣe yọ ọ́ bí ẹní yọ jìgá. Ó fi kún un pé ọ̀kan-ò-jọ̀kan ẹ̀sùn tí kò dáa ni wọ́n ti fi kàn án ṣáájú àkókò yìí. Ní báyìí, Ẹgbẹ́tókun ti gbé àsíá iléeṣẹ́ ọlọ́pàá lé Dísù lọ́wọ́, tí ọkùnrin náà sì ti gba èkù idà gẹ́gẹ́ bíi ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ bó bá ṣe jẹ́.